Òde ìkànlẹ̀ dáhùn lọ ni òní lọ mí mọ́. Olúwa o, má ṣe léyìí lọ́mọ fún wa nínú ayé wa o.
آمين.
Ọlá títóbi rẹ Ọlọ́run.
آمين.
Tó bá jásí pé a bá mọ tọ́lọ́run bá kọ kalẹ̀ láàrin wákàtí kan sísìn à níbẹ̀. Tọ́lọ́run bá fi tí ó ṣẹlẹ̀ hàn wá láàrin 30 minutes sísìn à ní ṣàdúrà. Bọ́lọ́run bá fi tí ó ṣẹlẹ̀ hàn wá kí lẹ́yìn ní tó ṣú à níbẹ̀. Àmọ́ àìyé wa, àìfihàn wá ló jẹ́ a máa bẹ Ọlọ́run. Aṣọ ọ̀kanlẹ̀ dáwọ́ gbẹ̀yìn èyí tí ń bẹ lọ́rùn èmi àti ẹ̀yìn, Ọlọ́run má jò jáṣọ ọ̀gbẹ̀yìn wa.
آمين.
Dákun sọ wípé Allahumma salli.
اللهم صل
ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa sahabihi.
وصحابه.
Wa sallim.
وسلم.
Àmín wa mẹ́ta mẹ́ta.
آمين. آمين.
Àmín.
آمين يا الله.
Pẹ̀lú ọmọ ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́. Pẹ̀lú ọmọ ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́. Ẹni ro kúrò kó máa rìn só lọ́rùn.
Ó dáṣẹ́ tèdúmarè, ó dáṣẹ́ tèdúmarè.
Kájọ wí. Ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́.
Ó dáṣẹ́ tèdúmarè.
Kájọ wí. Ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ ń tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́. Ó dáṣẹ́ tẹ̀dúmárẹ́, ó dáṣẹ́. Ọlọ́run mọ̀ bàǹkan tiwa náà jẹ́ o. Ọjà Royal Market Akínsànyà tọ́lọ̀ ti fìdí ẹ̀ múlẹ̀, ọlọ́mọdé ó túká láéláé.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ di ọjà náà mú, ọlọ́mọ tú yín ká o.
Àmín.
Ọlọ́mọ fà yín tú o.
Gbogbo ẹni bá gbà yí pé Ọlọ́run ju òun lọ, ọwọ́ rẹ̀ méjèèjì tẹ́ báyìí. Wọ́n bẹ̀ wá bá mi wí tẹ̀lé mi báyìí wípé bisimilah.
الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Allahumma salli.
اللهم صل.
Wa ala alihi.
وعلى آله.
Wa sahabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Ó kẹyọ̀ kan tá a wí, ẹ dákun, ẹ jẹ́ a wí dáadáa. Òde ìkànlẹ̀ dáhùn lọ ni òní lọ mí mọ́. Olúwa o, má ṣe léyìí lọ́mọ fún wa nínú ayé wa o.
آمين.
Ọlá títóbi rẹ Ọlọ́run.
آمين.
Tó bá jásí pé a bá mọ tọ́lọ́run bá kọ kalẹ̀ láàrin wákàtí kan sísìn à níbẹ̀. Tọ́lọ́run bá fi tí ó ṣẹlẹ̀ hàn wá láàrin 30 minutes sísìn à ní ṣàdúrà. Bọ́lọ́run bá fi tí ó ṣẹlẹ̀ hàn wá kí lẹ́yìn ní tó ṣú à níbẹ̀. Àmọ́ àìyé wa, àìfihàn wá ló jẹ́ a máa bẹ Ọlọ́run. Aṣọ ọ̀kanlẹ̀ dáwọ́ gbẹ̀yìn èyí tí ń bẹ lọ́rùn èmi àti ẹ̀yìn, Ọlọ́run má jò jáṣọ ọ̀gbẹ̀yìn wa.
آمين.
Dákun sọ wípé Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa sahabihi.
وصحابه.
Wa sallim.
وسلم.
Àmín wa mẹ́ta mẹ́ta.
آمين. آمين.
Àmín.
آمين يا الله.
Jẹ́ kí n ríran, jẹ́ ríran báyìí sẹ́ni gbogbo ẹ̀yin. Ẹ pàdúà nínú èèyàn sì ní pàdúà níláyé. Ọlọ́run tó làdúà ló pọ́nlé gbogbo iye ẹ̀yin ẹ̀dá bẹ́ẹ̀ tẹ́ wà ń bí abí Ọlọ́run bọba alágbára fún yín ti aburú.
آمين.
Alhaji Hasan Malaika, world best, Big London, àti gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, Wàlìjí Mewuru, àti gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, Gbọ́dọ̀mù Saudi, gbogbo yín ni mo kí o.
Ọ̀rọ̀ mi rèé aláṣà yàyà.
بسم الله الرحمن الرحيم.
Sẹ́ni dẹ́ ṣe fún ìyá yìí, ọmọ òṣè bẹ́ẹ̀ fẹ́ yìí náà.
آمين.
Tó lẹ̀ sọ̀rọ̀ kálẹ̀ kan ẹlẹ́ẹ̀nídìí àdúrà pé ìwà yín ni ó ṣàdúrà fún yín. Wáàsí ńlá ni, wáàsí ńlá ni. Abáwa ọlọ́rẹ, wáàsí ńlá ni. Abálùmọ̀bù, bàbá wa ṣèwìmíyọ́, bàbá wa bọ̀rọ̀kìnní, bàbá wa àgbà láti ìdìbò, ẹlẹ́ẹ̀nídìí àdúrà, ìwà yín ni ó ṣàdúrà fún yín. Jẹ́ ń sọ fún ọ, àdáwùkadà ìmàmìnà àwòlíkà.
أعداؤك دائما من حولك. أعداؤك دائما من حولك.
Àwọn afa àbàtà jókòó yìí, ọ̀tá wa ń bẹ lára wa o.
أعداؤك دائما من حولك.
President Bọ́lá Tinubu, ọ̀tá rẹ̀ ń bẹ lára rẹ̀.
أعداؤك دائما من أعداؤك دائما من حولك، لا يوجد قريبا يتمنى لك شرا.
Ọ̀tá rẹ̀ ń bẹ lára ẹ̀. Ó lè rí ẹni tó mọ̀ ní kó ru aburú ẹ̀. Ọ̀tá rẹ̀ ń bẹ lára rẹ̀, ara ilé ẹni ní ṣe ni, ara ilé rẹ̀ ni ó lọ tà ọ́ fọ́tà.
لا يوجد قريبا يتمنى لك شرا.
Gbogbo yín Gbogbo yín ẹ tò sẹ́gbẹ̀ẹ́ ara yín, mọ́ṣáláṣí ni, sáfù déédéé, sáfù déédéé, ẹ jẹ́ kẹgbẹ́ kàn gbẹ́, ẹ fara kanra yín, ẹ má fi yòó sáàrin ara yín. A kàn tó sẹ́gbẹ̀ẹ́ ara wa mọ́ṣáláṣí ni, ọ̀tá ń bẹ láàrin wa.
لا يوجد قريبا يتمنى لك شرا.
Ìmáàmù ṣe àlá ọmọ òṣè bẹ́ẹ̀ fún. Àwa tá a wà lórí ìjókòó yìí, gbogbo tá a ṣe fún ìyá wa, ọmọ òṣè bẹ́ẹ̀ fún wa.
آمين.
Ọ̀rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì.
شئت أم أبيت.
World best, bó o bá fẹ́, bó o bá kọ̀.
هناك ما يكره صفاتك.
Àwọn kan wà wá kàn yé ti ròyìn.
أسلوبك.
Wàláì, gbogbo àbáwọ̀ lọ́rẹ̀, gbogbo ọ̀nà tẹ́ ń gbà wá sí tẹ́ ń ṣe, àwọn kan wà wọ́n kàn yé tiẹ̀.
يكره نجاحك.
Àwọn kan wà, bàbá mi yọ, àṣeyọrí rẹ lásán, ìbànújẹ́ ní ó jẹ́ fáwọn kan.
يكره تفاؤلك.
Ọ MC Olúọmọ di president, MC Olúọmọ wájú. Àwọn kan bẹ tó jásí pé tó bá rí fọ́tò Big London, ó mọ̀ wọ́n rí rárá. Tó bá rí fọ́tò rẹ lásán lórí Facebook lásán, bóyá Facebook fọ́tò rẹ wá, tọ́ka rí fọ́tò rẹ, wọ́n dẹ̀ mọ́mọ́, wọ́n dẹ̀ gbé kú o, kò sí nǹkan kan tó fà á, wọ́n yẹ tiẹ̀ ni.
يكره محبة الناس لك.
Bó bá yọ lókèrè táwọn yẹn bá ń pọ ilé, ẹ máa wọlé Alifulani, máa rọra, àwọn kan máa wọ, àwọn kan wà tó jásí wípé lásán, ìbànújẹ́ ni ó máa jẹ́ fún wọn.
هناك من يموت حقدا بسببك.
Àwọn kan wà ń bẹ, àwọn kan ń bẹ tó jásí pé ikú tí wọ́n kú láyé, ikú pé wọ́n yẹ tiẹ̀ ni.
يموت حقدا بسببك.
Ẹ̀yin tẹ́ jólú ọmọ rèé, tẹ́nìtì bá ṣẹlẹ̀ yín náà là á rí. Anything tó bá ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ràn olú ọmọ lójú, ẹ fẹ́ràn rẹ̀ lẹ́yìn rèé. Ṣé kò wá máa dá fẹ́ni kọ̀ọ̀kan yín náà ni? Ọlọ́run ṣe ti kálukú fún gbódòmù, Ọlọ́run ṣe ti kálukú fún, wàláyé, Ọlọ́run ṣe ti kálukú fún láàrin yín. Gbogbo yín pátápátá náà lọ́lọ́run ṣe tiẹ̀ fún. Kí ló fà á? Àníyàn yín lọ́lọ́run wò. Tẹ́ bá aṣọdún kan, tá aṣọdún 2, tá aṣọdún 3, tá aṣọdún 4, ọdún kẹfà ló pé yìí. Olúwa jọ̀ọ́, bá wa ṣàlékún ìkẹ́ màmá yìí o.
آمين.
Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀.
آمين.
Ọpẹ́ ni wọ́n ní ká dá. Gbogbo àyín náà ládùúgbò ẹ̀ dáadáa tí bá ń bẹ́ ń bí kí wá sí pé MC ò sí ń bí, MC náà wà ń bí, bọ̀dá mi lókù lórí wọ́n wà ń bí, Smart náà wà ń bí, Nayamu wà ń bí. À ń retí yín báyìí, owó ọpẹ́, à ń retí yín, ẹ foríkorí. Bọ̀dá àyà ti ń bọ̀, owó ọpẹ́. Bàbá tó bí yín àti ìyá àbọ̀, bàbá wa Mósè, Àti Ọlọ́run o abẹ nínú àánú ẹ̀, wọ́n bẹ níwájú rí Ọlọ́run báyìí. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ wọn.
Àmín.
Bá wa ṣàlékún ìkẹ́ wọn.
Àmín.
Ẹ̀yin ará ọjà, ọjà Kísáyà, lágbára Ọlọ́run, ẹ̀yin náà ṣoríire mẹ́.
Àmín.
Ọjà gangan ayé kan ni, ayé kan lọjà gangan fúnra rẹ̀. Téèyàn bá wá nílà káyì kò lè mọ ayé yẹn gbé. Lágbára tọlọ́run, ẹ̀yin ará ọjà Akínsànyà market, bàbá ọjà, ọmọ arábí, bàbá ọjà, bóyá máa bàbá náà tó bá mara rẹ lọ́mọ ọjà, ìyá ọjà, bàbá ọjà, ọyá gbóyè máa jáde bọ̀. Bàbá ọjà ti jáde báyìí o. Àwọn Oṣòdì one owó ọpẹ́. Bàbá ọjà, ẹ wá dúró báyìí, ẹ máa wọ ọmọ ọjà tí ò ní jáde, ẹ máa wọ ọmọ ọjà tí ò ní jáde. Ìyá ẹgbẹ́ rèé, ìyá ẹgbẹ́ ọjà, Allahu Akbar. Ṣé àǹtí yìí náà ọjà lòun náà? Àǹtí tí ò borí yìí láti ara London ni, ara ẹbí Adékan, Adékan Akínsànyà royal family nílùú Èjìgbò. Gbogbo àwọn ọmọ yìí wọ́n ní ṣerú ẹgbẹ́ tí Bùsì ṣe aṣojú wọn wá bí olórí. Owó yẹn tóbi, ó pọ̀, ó pọ̀, owó yẹn pọ̀ dáadáa. Gbogbo ẹ̀yin kọ̀ọ̀kan tẹ̀ wá ń bí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olú ọmọ squad, mo ládùúgbò àkàtì mo fẹ́ ṣe fún yín. Ẹ dìde dúró, dìde dúró báyìí náà. O má dúró àti mo fẹ́ ṣe fún yín. Ikú tẹ́wọ̀n rẹ méjèèjì, ikú tí ń yọni lẹ́gbẹ́ kò ní yọ ẹ́ lẹ́gbẹ́ o. Yọni lẹ́gbẹ́ kò ní yọ ẹ́ lẹ́gbẹ́ o.
Àmín.
Ẹ dàpọ̀, ẹ ṣàmì dáadáa o.
Àmín.
Ṣé ẹ lọ́wọ́ tẹ tẹ yẹn, ẹ wá fọwọ́ yẹn ṣe báyìí, ẹ wò, ẹ fi lé àyà yín báyìí. Ẹ ikú tí ń yọni lẹ́gbẹ́ ò ní yọ yín lẹ́gbẹ́ o.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run.
Àmín.
Ọlá agbára Ọlọ́run.
Àmín.
Suratu Quraish kan ní láfi ní jẹ́bẹ̀, ẹ̀ka fọ́ra yín. Bismillahir Rahmanir Rahim. Ilafihim rihlata shita'i was-sayf. Falyabudu rabba hazal bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ẹ jókòó padà. Aleykum salam. Alájà wa Abọlọ́rẹ́ yìí.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Àwọn Oṣòdì wà. Oṣòdì wà ránṣẹ́ olú ọmọ ẹ̀yìn dà. Ẹ̀yìn dà.
يا بني لا تضحك من غير سبب.
Mo pè wọ́n mọ́ mi o. Má máa rẹ́rìn láì nídìí mọ́ o. Má rẹ́rìn láì nídìí. Bàbá kan ló ṣe wá sí ọmọ ẹ̀ bẹ́ẹ̀. Ó ní má rẹ́rìn láì nídìí.
ولا تمشي في غير أدب.
Sì má máa rìn láàrin àwọn èèyàn. Àyàfi tó o bá ti lẹ́kọ̀ọ́, má rìn láàrin àwọn èèyàn.
يغنيك.
Ndí o bá ti ní rọ̀ ẹ́ lọ́rọ̀, má béèrè ẹ̀ mọ́ o. Tó bá ti wọ́n kò ní sáǹfààní kan fún ọ láyé, má béèrè ẹ̀ mọ́.
يا بني إنه من يرحم يرحم.
Ọmọ mi, ọmọ mi. Jẹ́ sọ fún ọ lẹ́yìn ẹni tó bá ṣàánú èèyàn, ó ṣàánú òun náà o.
ومن يصمت يسلم.
Ẹ gbogbo ẹni tó bá gbogbo ọ̀rọ̀ kan là á sọ, wọ́n tó bá ti lè máa dákẹ́, ó là kó níbi aburú àwọn èèyàn.
ومن يقل الخير يغنم.
Gbogbo ẹni tó bá sọ dáadáa láyé yóò padà sórí rẹ ni.
ومن يقل الباطل يأثم.
Gbogbo ẹni tó bá máa ń sọ̀rọ̀ èèyàn láyé dá láyé yóò padà pàdé àgbákò ni.
ومن لا يملك لسانه
Sẹ́ńtì lè bá sọ̀rọ̀ láyé ó padà sàbámọ̀ náà ni.
ومن تأنى نال ما تمنى.
Gbogbo ẹni tó bá tẹríba láyé yóò sì tẹni gíga.
ومن
Ẹ yóò ṣojú wa, gbogbo ọmọ yín wá sórí mi.
ومن تأنى نال ما تمنى.
Gbogbo ẹni tó bá máa tẹríba báwọn èèyàn láyé yóò padà tẹni gíga ni.
Kí ni ìgbéraga ti ń bẹ lára rẹ? Kí ló ní tẹ́nìkan ò lè ní? Kí ló jẹ́ táwọn kò lè jẹ́? Bó bá jólówó lè jẹ́ number one. Bó bá jájẹ ẹyẹ rẹ kó ló kọ́kọ́ fò, ẹyẹ àwọn kan ló kọ́ fò síwájú tiẹ̀. Kí ni wàhálà nìkan ló fọ́ lẹ́yẹ? Kí ni wàhálà? Gbogbo ẹ̀dá tí bá máa tẹríba láyé yóò dẹni gíga ni. Gbogbo àwọn ọmọ yẹn ó dèèyàn gíga láyé.
آمين.
Láwùlà wàlá kù wátà.
إلا بالله العلي العظيم.
Ẹ lọ jókòó. Ọlọ́run fún àlùbáríkà sí, Ọlọ́run afọrẹ sí. Ah, MC dé ẹ̀ ń wẹ̀yìn. Ọlọ́run àwọn abúṣe tó nínú àánú ẹ̀ ojú òní ti wá o.
آمين.
Subhana rabbika.
رب العزة.
A kí gbogbo àwọn àfáà wa níjòkó tí wọ́n ń ṣiṣẹ́ bọ̀ látàárọ̀.
Salamun ala sunnatu nabawiyyatu.
Látòrí nídàrú akí ìmáàmù wa Olúọmọ, Ọlọ́run ṣàlékún dáadáa.
Àmín.
Mo kí bàbá wa, àfáà wa ẹbí, àfáà wa àbíbùlá alimabub, Ọlọ́run ò ní jẹ́ máa padà sí akínsàyà ò ní dàrú.
Àmín. Àmín.
Ọláyà níbi Muhammad. Àbá wa Sùlẹ́mánà, àwọn gbogbo ẹ̀yin àfáà wa, bàbá wa lágbè ní akí.
Sallallahu alayhi wa sallam.
Báwọn kan ni wọ́n kú táwa jókòó tiẹ̀ yìí, àwa náà ó kú ńjọ́ kan táwọn kan náà ó jókòó.
Allah.
Tó o bá ti dájókòó orú tiẹ̀ náà ò ní dàrú ńjọ́ tiẹ̀. Gbogbo àwa tí à ń náwó látàárọ̀ tí a sì ń sàmí, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ olókùú tẹ́ ń ṣàdúrà fún ìyá yín ní gbogbo ìgbà. Ìyá ẹlòmíì náà kù, ìyá tí yín nìkan kọ́, oníkálukú ló mọ ọjọ́ tí ìyá òun dà. Àmọ́ ara ayé tí òró ń jẹjẹ òré náà tí ò kú o. Tààrẹ ní ó kọ́ yanjú náà. Ara ayé tí ẹni ó jẹ àjọ.
Ẹni tó jẹ́ àjọ.
Ẹni ó gbowó gúrúmì tí ò tí ì san.
Tí ó tí ì rí san.
Ẹ dákun, Sókù yẹn tí ì nídìí àkàrà.
Tí ó bá dákàrà fókù ọ̀run. Tí ó tì nídìí àkàrà.
Kí lára ayé náà rí jẹ.
Yóò máa léhun tí ó fi sanwó gbèsè ọrùn ẹ̀ ní.
Àmọ́ Ọlọ́run ní ká yé tàwọn yìí ó yàtọ̀ ń lójú orí bẹ́ẹ̀ láyé Ànábì Muhammad.
Àmín.
Gbogbo ẹbí Akínsànyà akin, Ọlọ́run ní bẹbí náà jẹ́.
Àmín.
Ẹbí ńlá lẹbí Akínsànyà nílùú Èjìgbò, Ọlọ́run ní pẹbí náà rẹ.
Àmín.
Àní jákú.
Àmín.
Ọlá láhùlà.
Wala quwwata illa billahi.
Bàbá wa, bàbá ọjà. Òdú ni wọ́n wọ̀nyí sáyẹn màfólókò.
Ajiwa Mustapha.
Àkẹ̀mẹ̀rọ̀ àwọn àbá ni wọ́n, Ọlọ́run ní jẹ́ kú láéláé.
Àmín.
Nǹkan yóò sì ní bàjẹ́.
Àmín.
Àwọn míì tẹ́jọ́ ló gbà wọ́n ti tẹ̀ báyìí, ẹni tí ò rí nǹkan jẹ́ ó tẹ̀. Àṣírí ẹni ó ga ayé pẹ́ tù. Àkọ́kọ́ àdánwò táwọn àkọ́kọ́ ní ni pé àyè lẹ́ni fún aláṣọ torí má fún àkùnrin ṣe déédéé wa. Àfi ká lọ lé télọ̀ fúnra wa. Ẹlẹ́ẹ̀kejì wá ní gbogbo èèyàn ní ó máa wò pé kí lèyìn ó fún bàbá yìí tí ó àmọ́ síbẹ̀ ẹwọ́n ọdún tẹ̀ ń bá a bọ̀.
الذي قال سارا ورفعنا لك ذكرا فإنما العسر يسرا, إنما العسر يسرا, فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Lápapọ̀ wa, bisimilahi kulu wa dáwọ alájà wa sinatu Àbẹ̀bí ta torí wọn jókòó ọlọ́mọ abúlé bá wọn.
Àmín àti gbogbo àwọn tó kù. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Iná àtẹ̀yìnà fati àkàn akilẹ̀ àti gbogbo akilẹ̀ tí mi pátá, Ọlọ́run má jẹ́ kí wọ́n wó. Bisimilahi rahman rahim. Inna àtẹ̀yìnà kalikawthar. Inna shani'aka huwal abtar. Alhamdulillahi rabbil alamin arrahman rahim.